Kẹ̀ kódà èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, ilé olórogún tí mo ti jáde wá, kò sí ìjà, kò sí ìta láàárín àwọn ìyálé bàbá tèmi àti ìyàwó tí bàbá tèmi fẹ́. Wọ́n fẹ́ràn ara wọn. Kódà ìwé tèmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí kà, ìyàwó bàbá mi tá ń pè ní ìyá Sunday, òun ló ń ṣe lẹ́sìnì fún mi tí n bá ti ti iléèwé dé. Ìyá Sunday ló kọ́ mi níwèé tí mo fi mọ ìwé yékéyéké. Tí ìyá mi bá ṣe oúnjẹ fún wa ní àsìkò yẹn, nítorí òfin bàbá mi ni pé wọn ò gbọdọ̀ fi ẹran sórí ìrẹsì fún wa. Òfin tí bàbá wa gbé kalẹ̀ nìyẹn. A máa ń rí ìyálé tó máa ń ràn ìyàwó lọ́wọ́ nínú ìdílé olórogún. A máa ń rí ìyàwó tó máa ń ṣe bẹbẹ gẹ́gẹ́ bí Sista Jẹ́mílá ṣe ṣe bẹbẹ ní ìdílé olórogún. Kì í ṣe gbogbo ẹ̀ ní rántó, kì í ṣe gbogbo ẹ̀ ní èṣù ló ń dáwọ́lé. Ṣé rí ohun tí máa fi gbé ọ̀rọ̀ mi lẹ́yìn? Ohun tí máa fi gbé ọ̀rọ̀ mi lẹ́yìn, òun ni àkórí ohun tí mo fẹ́ kà fún wa nínú àdísì tí máa quote, tí máa kà láìpẹ́ yìí. Tá a bá ka àdísì yìí, ibẹ̀ láti máa gbọ́ àgbọ́yé àwọn ẹ̀yà ara tí Ọlọ́run dá mọ́ wa. A gbọ́ ní yékéyéké. Ṣé rí ọwọ́ ọ̀tún tí mo nà sókè yìí? Ṣé rí Ọlọ́run fi júwe àmì fún wa ní ọwọ́ ọ̀tún wa ìkarùn-ún, ọwọ́ òsì wa ìkarùn-ún, ọmọ ẹsẹ̀ wa ìkarùn-ún, ọmọ ẹsẹ̀ wa òsì ìkarùn-ún, ó jẹ́ ìka 20. Ẹ mọ̀ ohun tí Ọlọ́run fi ṣe fún wa, òun ni wọ́n ń pè ní àkọmọ̀nà ètò ilé ayé wa. Ọmọ ọ̀ka ọwọ́ wa ọ̀tún àti ọmọ ọ̀ka ọwọ́ wa òsì àti ẹsẹ̀ wa ọ̀tún lósì, ẹsẹ̀ wa lósì, sílábọ̀sì ilé ayé wa, òun lọ́lọ́run bá kó síbẹ̀ fún wa. Nínú àdìsí tí mo fẹ́ kà yìí, òun la ti máa gbọ́ àgbọ́yé sílábọ̀sì yìí. Elétí ọ̀fẹ́ èké òlérè, lọ gbé ìwé àdìsí mi wá, àlùmùtákọ̀, lọ gbé wá, kó wá kà ní àkàyé àtiwọ́ àtìkejì ẹ kejìjọ wá kà fún mi ká gbọ́ nǹkan tí ó rí. Nínú àdìsí tí arákùnrin yìí fẹ́ kà, ibẹ̀ láti máa rí pé ìka márùn-ún ta ní sílábọ̀sì ilé ayé wa, òun lọ́lọ́run gbé sínú ìka márààrún. Ẹ wo kékeré yìí, ìgbà tá a wà nínú oyún nìyẹn o, tá ì tí ì délé ayé, tá a lóṣù 9 péré nínú ilé ayé wa. Gbogbo orígun márààrún yìí òun la máa gbà kọjá. Ìgbà tá a wà nínú ilé ayé, tá à ń gbélé ayé, tán bí wa láti inú oṣù kẹsàn-án, tán bí wa sínú ayé, òun ni ẹlẹ́ẹ̀kejì tó tẹ̀lé. Ìgbà tá a wà nínú sàárè, tá a wà nínú àláìrà wa, òun ni tẹ́lẹ̀kẹta tó tẹ̀lé. Ìgbà tá a máa dìde lọ́jọ́ ìgbéǹde àlùkìámọ̀, lọ́jọ́ ìdájọ́, òun ni ìkẹrin tó tẹ̀lé. Ìkẹrin yìí, ibẹ̀ láti máa gun afárá Siratu Mirat. Ẹni tó bá yege lórí afárá yìí, òun ló máa já sí karùn-ún yìí tó jẹ́ àlùjànnà fún wa. Ṣùgbọ́n ẹni tí ò bá yege, inú kòtò tẹ́ ń wò láàrin ìka yìí, òun ló máa já sí. Inú kòtò yìí, kí lẹ́mọ̀ tó wà ń bẹ̀? Kọ́lọ́n kó là wà ń bẹ̀, ọ̀run àpáàdì ní ẹ fàyà. Sirat Mirot, òun ló máa gbé wa láti gbangba àlòkíámọ̀. Ẹlòmíì agun Sirat Mirot tí tiẹ̀ afárá agun bí mọ̀nàmọ́ná. Ẹ máa gbọ́ gbogbo ẹ̀ lágbọ́yé nínú àdìsí tó máa kà yìí. Sílábọ̀sì ilé ayé wa, ó nìka ọwọ́ wa márààrún ká lè máa rántí ẹ̀. Kò sí ẹ̀dá ènìyàn tí ò ní débi ìka márààrún yìí, tí ò ní débẹ̀. Tálẹ̀ ẹ̀dá tó wá sílé ayé tí ò gbanú oyún wá sílé ayé, òní ta lákọ̀ọ́kọ́ yìí. Tálẹ̀ ẹ̀dá tó wá sílé ayé kó tó di pé ó wọnú sàárè.
Ó ní ìgbà tá à ń gbélé ayé yìí kó tó di pé a wọnú sàárè. Ìgbà tá a wọnú sàárè, tá à ń lọ sí àláìrà nínú sàárè, ó ń tẹ́lẹ̀ kẹta yìí. Ẹlẹ́ẹ̀kẹrin yìí, ó ní ìgbà tí a jí kúrò ní àláìrà wa, tálùkúránì ń pè ní ìsásúlísì látùlẹ̀ àrídù sílísàlà, níbi tí gbogbo wa ti máa péjọ níjọ níjọ, tá máa ti fèsì tribe wa. Ibẹ̀ ni a ti máa rí àwọn òjíṣẹ́ tí wọ́n máa wá ṣe olùgbọ̀wọ́ fún wa, tó máa máa ṣìpẹ̀ fún wa. Ìgbà yẹn ni wálíà, ìyẹn ní kẹrin. Láti wálíà yìí, òun láti máa gba ìdájọ́ tá máa lọ gun sìrátì mìíràtì wa. Sìrátì mìíràtì yìí, ẹni tó bá jábọ́ níbẹ̀, kọ́lọ́n kó là wá ń bẹ̀ o, kọ́lọ́n kó ṣọ́ wá ń bẹ̀ o. Ẹni tó bá jábọ́ ń bẹ̀, òun ló lọ sí inú iná ìléru tá ń pè ní hellfire. Ẹni tó bá yege, tó bá ń rìn kọjá, òun ló ń bọ̀ nínú ìka karùn-ún yìí. Ẹni tó bá ṣe yege ń bẹ̀, tó bá bọ́ sí ìka karùn-ún yìí, ó máa wà ń bẹ̀ títí gbére ni láéláé. Ẹni tó bá dẹ̀ já sínú kòtò tá ń wò yìí, àpẹẹrẹ lọ́lọ́run ti fi sínú ka ọwọ́ wa yìí. Ẹni tó bá já sínú kòtò, òun náà wà ń bẹ̀ gbére ni, kọ́lọ́n kó là wá ń bẹ̀. Nínú àdísì tí akọ̀wé wa máa kà fún mi yìí, àárín gbọ́ yékéyéké wípé gbogbo àwa tá à ń kírun, gbogbo àwa ní sọ̀láàtì, a gbọ́dọ̀ mú sọ̀láàtì wa lókùnkúndùn, ká dẹ̀ wá wo àwọn nǹkan sọ̀gbè tó so mọ́ sọ̀láàtì, a gbọ́dọ̀ tàyẹn náà dànù. Nítorí nínú ẹ̀gbàwọ́ ọ̀rọ̀ kan, Ànábì sọ fún wa pé tí sallallahu alaihi wasallam, ó sọ fún wa pé tí a bá ń kírun o, àwọn nǹkan wà tó tún tẹ̀wọ̀n ju ìrun tá à ń kí lọ o. Òun ni pé a gbọ́dọ̀ jẹ́ kí okùn ẹbí kí ó já lọ́wọ́ wa. A gbọ́dọ̀ kó ẹbí mọ́ra. Bàbá gbọ́dọ̀ fẹ́ràn ọmọ ẹ̀, ọmọ gbọ́dọ̀ ṣe ẹ̀tọ́ fún bàbá ẹ̀. Lára àwọn ìwà rere yìí tí Islam ń kọ́ wa yìí, òun náà ni àkórí nǹkan tá a gbọ́dọ̀ mú mọ́ sọ̀láàtì wa. Òun ni àlàyé tí àdìsí yìí ń sọ fún wa. Ìwọ tó bá máa jẹ́ akírun tí ìrun ẹ máa gbé ẹ kọjá lórí sìrátì mìíràtì ẹ gẹ́gẹ́ bí mọ̀nàmọ́ná, o gbọ́dọ̀ mú wà mọ́ o. A máa gbọ́dọ̀ fìwà kẹ́sìn ni. A gbọ́dọ̀ níwà rere pẹ̀lẹ́sìn. O gbọ́dọ̀ máa kírun tán kó o wá jẹ́ni tó burú ládùúgbò, kó jẹ́ pé àwọn kan mọ̀ pé òun kírun dédé, gbogbo èèyàn tí wàá rò pé pẹ̀lú ìrun tó ń kí yìí, èèyàn gbọ́dọ̀ bá ohun rere lọ́wọ́ ẹ ní ṣíṣe. O gbọ́dọ̀ tọ́jú ìyálé, kó o tọ́jú ìyàwó. O gbọ́dọ̀ jẹ́ ìyálé tó ń tọ́jú ọkọ. O gbọ́dọ̀ jẹ́ ìyàwó tó ń gbọ́ràn sọ́kọ lẹ́nu. O gbọ́dọ̀ jẹ́ ìyàwó tó ń kó ìyálé mọ́ra, tó ń kọ́mọ ìyálé mọ́ra. Káwa má gbà ẹ́ bẹ́ẹ̀, kó kàn á máa gba mọ́ṣáláṣí lọ kó máa kírun, kó máa gba mọ́ṣáláṣí lọ kó máa kírun. Èyí kọ́ ló máa gbé ẹ kọjá o. Gẹ́gẹ́ bí sìrátì mìíràtì ẹ ó ṣe máa rọrùn tó máa fi kọjá gẹ́gẹ́ bí mọ̀nàmọ́ná, o gbọ́dọ̀ mú wà mẹ́sìn, o gbọ́dọ̀ ṣe déédéé, o gbọ́dọ̀ jẹ́ olódodo, o gbọ́dọ̀ kó ẹbí mọ́ra, kó kó èèyàn mọ́ra, gẹ́gẹ́ bí àdìsí ṣe. Nínú àdìsí tí akọ̀wé wa máa kà fún mi yìí, àárín gbọ́ yékéyéké wípé gbogbo àwa tá à ń kírun, gbogbo àwa ní sọ̀láàtì, a gbọ́dọ̀ mú sọ̀láàtì wa lókùnkúndùn, ká dẹ̀ wá wo àwọn nǹkan sọ̀gbè tó so mọ́ sọ̀láàtì, a gbọ́dọ̀ tàyẹn náà dànù. Nítorí nínú ẹ̀gbàwọ́ ọ̀rọ̀ kan, Ànábì sọ fún wa pé tí sallallahu alaihi wasallam, ó sọ fún wa pé tí a bá ń kírun o, àwọn nǹkan wà tó tún tẹ̀wọ̀n ju ìrun tá à ń kí lọ o. Òun ni pé a gbọ́dọ̀ jẹ́ kí okùn ẹbí kí ó já lọ́wọ́ wa. A gbọ́dọ̀ kó ẹbí mọ́ra. Bàbá gbọ́dọ̀ fẹ́ràn ọmọ ẹ̀, ọmọ gbọ́dọ̀ ṣe ẹ̀tọ́ fún bàbá ẹ̀. Lára àwọn ìwà rere yìí tí Islam ń kọ́ wa yìí, òun náà ni àkórí nǹkan tá a gbọ́dọ̀ mú mọ́ sọ̀láàtì wa. Òun ni àlàyé tí àdìsí yìí ń sọ fún wa. Ìwọ tó bá máa jẹ́ akírun tí ìrun ẹ máa gbé ẹ kọjá lórí sìrátì.
Mìíràn ẹ gẹ́gẹ́ bí mọ̀nàmọ́ná, o gbọ́dọ̀ mú wà mọ́ o. A máa gbọ́dọ̀ fìwà kẹ́sìn ni, a gbọ́dọ̀ níwà rere pẹ̀lẹ́sìn. O gbọ́dọ̀ máa kírun tán kó o wá jẹ́ni tó burú ládùúgbò, kó jẹ́ pé àwọn kan mọ̀ pé òun kírun déédéé, gbogbo èèyàn tí wàá rò pé pẹ̀lú ìrun tó ń kí yìí, èèyàn gbọ́dọ̀ bá ohun rere lọ́wọ́ ẹ ní ṣíṣe. O gbọ́dọ̀ tọ́jú ìyálé, kó o tọ́jú ìyàwó. O gbọ́dọ̀ jẹ́ ìyálé tó ń tọ́jú ọkọ, o gbọ́dọ̀ jẹ́ ìyàwó tó ń gbọ́ràn sọ́kọ lẹ́nu, o gbọ́dọ̀ jẹ́ ìyàwó tó ń kó ìyálé mọ́ra, tó ń kọ́mọ ìyálé mọ́ra. Káwa má gbà ẹ́ bẹ́ẹ̀, kó kàn á máa gba mọ́ṣáláṣí lọ kó máa kírun, kó máa gba mọ́ṣáláṣí lọ kó máa kírun. Èyí kọ́ ló máa gbé ẹ kọjá o. Gẹ́gẹ́ bí sìrátì mìíràtì ẹ ó ṣe máa rọrùn tó máa fi kọjá gẹ́gẹ́ bí mọ̀nàmọ́ná, o gbọ́dọ̀ mú wà mẹ́sìn, o gbọ́dọ̀ ṣe déédéé, o gbọ́dọ̀ jẹ́ olódodo, o gbọ́dọ̀ kó ẹbí mọ́ra, kó kó èèyàn mọ́ra, gẹ́gẹ́ bí àdìsí ṣe sọ. Ó yá.
Ọlọ́run yóò ṣe àwọn oore márùn-ún fún ẹni tí ó bá ń ṣe àmójútó ìrun rẹ̀.
Ẹni tó bá ń ṣe àmójútó fún ìrun rẹ̀, àmójútó la pè é. Nínú àmójútó yìí, òun nìwà rere wà. Nínú àmójútó yìí, òun ni ìṣedéédé wà. Nínú àmójútó yìí, òun ni àsàlátù wà. Nínú àmójútó yìí, o gbọ́dọ̀ ní àmójútó pẹ̀lú ìrun tó bá ń kí. Ó yá.
Ọlọ́run yóò ṣe ìjẹ àti ìmu rẹ̀ ní
Ẹni tó bá ti ń ṣàmójútó ìrun ẹ̀, Ọlọ́run á ṣe ìjẹ àti ìmu ń tọ̀hún, Ọlọ́run á ṣe nírọ̀rùn.
Yóò mórí bọ́ kúrò nínú ìyà sàárè.
Onítọ̀hún á mórí bọ́ kúrò nínú ìyà sàárè.
Yóò sì fi ọwọ́ ọ̀tún gba ìwé ìṣirò rẹ̀ lọ́jọ́ ìdájọ́.
Á fọwọ́ ọ̀tún á fi gba tákàdẹ́ lọ́jọ́ ìdájọ́ ní gbangba wálé Ọlọ́run.
Yóò kọjá lórí afárá Sìrátì bí iná mọ̀nàmọ́ná.
Á kọjá lórí afárá sìrátì mìíràtì ẹ̀ gẹ́gẹ́ bí mọ̀nàmọ́ná.
Yóò sì wọ àlìjánà láìsí ìṣirò.
Á wá wọ àlùjánà láláì ṣèṣirò iṣẹ́. Ṣe rí i pé àkàwé sílábọ̀sì tí mo sọ ó ti pé sórí ìka márùn-ún? A ti sọ yí pé ìgbà tá a wà nínú oyún rèé, ìgbà tá a wà nílé ayé rèé, tá a wá ìjẹ àti mu káàkiri, tí àdísì yìí sọ pé Ọlọ́run á ṣe ìjẹ àti mu wa nírọ̀rùn. Ìgbà tá a wà lálàáhírà rèé, tá a wà nínú sàárè wa, Ọlọ́run á tún ṣe nírọ̀rùn fẹ́ni tó bá ti ń mójútó sọ̀láàtì ẹ̀. Bákan náà, nígbà tá a bá tún wá dé gbangba wálé Ọlọ́run, Ọlọ́run á pàṣẹ wa nígbà tá a ti mójútó sọ̀láàtì wa, tá a kì í ṣe akírun kan dá kan sí, tá a kì í ṣe ẹ̀dá tó ń kírun tó tún ya ìkà, tá a kì í ṣe ẹ̀dá tó ń kírun tó jẹ́ pé àkó ẹbí mọ́ra, àkó ọ̀rẹ́ mọ́ra, àkóyàwó mọ́ra, àkó ọmọ mọ́ra, àkó àbúrò mọ́ra, àkó ẹ̀gbọ́n mọ́ra. Gbogbo ìwà yìí òun ni àmójútó tàdísì ń sọ ipa gbọ́dọ̀ mójútó sọ láti wà. Kì í ṣe kákàn ṣàlùwàlá ká gba mọ́ṣáláṣí lọ, kákàn ṣàlùwàlá ká gba mọ́ṣáláṣí lọ. Òun làdísì ń sọ fún wa. Ó ń sọ fún wa pé tá a bá jẹ́ akírun o, ká jẹ́ akírun tó dúró déédéé, kọ́lọ́hun kó là wá ń bẹ̀. Ìtẹ́mi gan ṣe tí mi ò mórí bọ́ nínú ìwà yìí, kọ́lọ́hun kó là mí bẹ̀, kọ́lọ́hun kó là gbogbo wa ń bẹ̀, ká lè gun afárá sìrátì mìíràtì wa pẹ̀lú rọrùn lọ́jọ́ náà. Lẹ́yìn èyí, ẹ máa gbádìí sí lọ.
Ṣùgbọ́n ẹni tí ó bá gbé ìrun jù sílẹ̀,
Ẹ bá gbérun jù sílẹ̀, tó gbé ṣe déédéé jù sílẹ̀ o, tí ò mójútó o,
yóò dojúkọ oríṣi ìyà 15.
Á dojúkọ oríṣi ìyà 15. Ìyà yìí, ìyà 15 yìí, aládìsí nìkan ni máa ní kó kà. Èmi ò ní ta òsírí ẹ̀. Èyí tí mo lè ta òsírí tagbára mi ká ó ní mo ti ta òsírí yìí. Ìyà 15 yìí, káládìsí gbóhùn sókè kó kà fún akáfẹ́ ti gbọ́. Mi ò ní ṣe ta òsírí ẹ̀ nítorí mi ò gbàdúrà ìyà 15 yìí. Mi ò gbàdúrà ìfẹ́ nìkan kan nílé ayé yìí. Kò sẹ́ni tó máa fetí gbọ́ tó máa gbàdúrà pé kóun jẹ nínú ìyà yìí. Aládìsí máa kà á lọ, kó gbóhùn sókè.
Márùn-ún nínú ayé yìí, mẹ́ta ní ọjọ́ ikú, mẹ́ta nínú sàárè, àti mẹ́ta lọ́jọ́ tí yóò jí dìde kúrò nínú
Gbogbo ẹ̀ jẹ́ 14. Ìkan tó kù wọ́n á fi kún ní parí. Á dẹ márùn-ún. Tó bá ti lè gbé ìrun jù sílẹ̀, tó gbé ìṣedéédé, tó mójútó ìrun ẹ, tó mójútó ìṣedéédé ìkẹ́bímọ́ra ẹ, tó gbé jù sílẹ̀, 14 yìí, márùn-ún nílé ayé ń bí, mẹ́ta kó tó di pé ojú Ọlọ́run ń pè, mẹ́ta nínú sàárè,
Mẹ́ta lọ́jọ́ ìjídìde.
Mẹ́ta lọ́jọ́ àláìrà, lọ́jọ́ tó máa tẹ́wọ́ gba tákàdẹ́ ẹ̀. Gbogbo ẹ̀ wá jẹ́ 14. Márùn-ún, mẹ́ta mẹ́ta lọ́nà mẹ́ta, ó jẹ́ 14. Ìkan tó kù ó wà ní parí àdìsí, ó yá máa kà lọ.
Àwọn tí ayé yìí ni wípé.
Àwọn tayé yìí ó tó jẹ́ márùn-ún.
Kò ní ní àlùbáríkà. Kò ní sí ìmọ́lẹ̀ àwọn ẹni rere lójú rẹ̀ rárá.
Kọ́lọ́n kó ṣọ́ wa ń bẹ̀. Onítọ̀hún bó ṣe lè kó gbìyànjú tó, mi ò ní ta òsírí ẹ̀, kò ní lálùbáríkà. Gbogbo àná la mọ̀ túmọ̀ àlùbáríkà.
Kò ní lẹ́san kankan lórí àwọn iṣẹ́ rere rẹ̀ tí ó bá ṣe. Àwọn àdúrà rẹ̀ kò ní gbà. Kò ní nípìn nínú àdúrà àwọn ẹni rere. Ní ọjọ́ ikú yóò kú ikú yẹpẹrẹ.
Allahu Akbar. Kọ́lọ́n ṣọ́ wa ń bẹ̀ o.
Yóò kú ikú ebi. Yóò kú ikú òǹgbẹ tí yóò jẹ́ wípé tí ó bá mu gbogbo omi òkun ayé yìí,
Mi ò ní ta òsírí ẹ o, a máa ń rí Tẹ́lómi bá fẹ́ pa ní ẹ fún mi lómi mu, ẹ fún mi lómi mu, á mú gbogbo omi ilé ayé tán, wọ́n ní ó tún lè mú gbogbo òkun, òǹgbẹ tó sì máa máa gbẹ.
òǹgbẹ náà kò ní lọ.
Kọ́lọ́n kó ṣọ́ wa ń bẹ̀. Mi ò ní ta òsírí ẹ, kọ́lọ́n ṣọ́ wa ń bẹ̀.
Àwọn tinú sàárè ní pé.
Àwọn tinú sàárè.
Sàárè yóò fún pinpinpin mọ́
Kọ́lọ́n ṣọ́ wa ń bẹ̀. Mi ò ní ta òsírí ẹ̀.
Débi pé àwọn eegun ìhà ẹ̀gbẹ́ kan
Torí mi ò gbàdúrà ẹ̀ kó ṣẹlẹ̀ sí kankan nu wa.
Yóò yọ jáde ní ẹ̀gbẹ́ kejì.
Eegun ẹ̀gbẹ́ ọ̀tún àti ẹ̀gbẹ́ òsì wọ́n á wọnú ara wọn, wọ́n á wá yọ jáde lódì kejì. Mi ò ní ta òsírí ẹ̀.
Sàárè rẹ̀ yóò gbiná.
Allahu Akbar.
Yóò sì máa yí lọ yíbọ̀ nínú iná lóru lọ́sàn-án àti títí ọjọ́.
Kọ́lọ́n ṣọ́ wa ń bẹ̀ o.
Òjòlá olójú iná.
Ejò òjòlá olójú iná.
Eléèékánná irin.
Eléèkánná irin.
Tí èékánná rẹ̀ kọ̀ọ̀kan gùn tó ìrìn àjò ọjọ́ kan.
Èékánná kọ̀ọ̀kan gùn tó rìnrìn àjò ọjọ́ kan.
Yóò sì yọ sí i nínú sàárè.
Ayọ sí inú sàárè, a máa ṣe ànàkànṣúkà, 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 ànàkànṣúkà. Mi ò fẹ́ tẹ̀ òsírì àáfà, mi ò wá lè máa fetí gbọ́ yìí kí n má lè sọ. Ejò yẹn máa ṣánjẹ, a máa ṣe ànàkànṣúkà, ànàkànṣúkà, ànàkànṣúkà. Máa tẹ̀lé síwájú àfọ́niwá sí.
Yóò máa ké pẹ̀lú ohùn rara bí àrá báyìí.
Bí àrá.
Bí àrá.
A máa ké ní òun rárá bí àrá.
Yóò máa ké pẹ̀lú ohùn rara bí àrá báyìí pé ẹlẹ́dàá mi ti
Pa mí láṣẹ.
Pa mí láṣẹ kí n máa sa
Kí máa ṣọ́n.
Kí n máa sán títí iyọ̀ oòrùn nítorí pé
Kí máa ṣọ́n ní títí ìyọ oòrùn.
Nítorí pé ó gbé ìrun Magrib sílẹ̀ títí di Asri.
Òun là ń pè ní ànàkàsúkà, ànàkàsúkà. Ọlọ́run ti pa mí láṣẹ kí n máa ṣọ́n.
Nítorí pé ó gbé ìrun ṣubú jù sílẹ̀ títí di àṣálẹ́. Nítorí pé ó gbé ìrun Asri jù sílẹ̀ títí di ìṣáì. Nítorí pé ó gbé ìrun Magrib jù sílẹ̀ títí di ìgbà tí ilẹ̀ yóò fi mọ́. Nítorí pé ó gbé ìrun ìṣáì náà jù sílẹ̀, ejò yìí yóò máa sàn títí ọjọ́ ìkẹyìn. Tí ejò yìí bá sàn lẹ́ẹ̀kan péré, yóò wọlẹ̀ ní dédé òdiwọ̀n odidi ọwọ́ lọ́nà 70.
Ìyà tinú sáré nìyẹn o.
Báyìí ni yóò sì máa jìyà títí di ọjọ́ ìdájọ́.
Allahu Akbar. Títí àláìrà. Ànábì dẹ̀ fi yé wa pé ẹni tó lo ọjọ́ tó kéré nínú àláìrà ẹ̀ ló lo 100 years. Ẹni tó lo ọjọ́ tó kéré nìyẹn o. Nínú àláìrà ẹ̀, òun ló lo 100 years. Ó yá, máa wí lọ.
Yóò dojúkọ àwọn ìṣòro wọ̀nyí tí ó bá ti jí dìde kúrò nínú sàárè.
Allahu Akbar.
Ìṣirò iṣẹ́ yóò le koko fún un. Ọlọ́run yóò bínú sí i, yóò sì wọ iná, yóò wọ inú iná. Eléyìí jẹ́ àpapọ̀ ìyà 14. Bóyá ìkan nínú Ẹlẹ́gbàwá ọ̀rọ̀ gbàgbé ìkẹẹ̀dógún ni.
Tàbí
Tàbí ẹgbà ọ̀rọ̀ kan sọ pé
ẹgbàwá ọ̀rọ̀ kan.
Ẹgbàwá ọ̀rọ̀ kan sọ pé wọn yóò kọ àwọn gbólóhùn mẹ́ta wọ̀nyí sí
sí iwájú orí rẹ̀
ní ọjọ́ ìdájọ́: Ìwọ olùgbé ẹ̀tọ́
Ọlọ́run jù sílẹ̀.
Ìwọ ẹni tí ìyà Ọlọ́run tọ́ sí.
Tó tọ́ sí.
Jákàn nínú ìkẹ́ Ọlọ́run.
Kọ́lọ́n kó ṣọ́ wa ń bẹ̀ o.
Nítorí pé ó gbé ẹ̀tọ́ Ọlọ́run jù sílẹ̀.
Kọ́lọ́n má jẹ́ ká fojú rí eléyìí o. Kọ́lọ́n má jẹ́ kí ó ṣẹlẹ̀ sí wa o. Gbogbo 15 tó máa ṣẹlẹ̀ nìyẹn. Ẹ wò, àpẹẹrẹ tí wà lára wa. Márùn ta lákọ̀ọ́kọ́ rèé. Ìwọ tí márùn ta lákọ̀ọ́kọ́ tó jọ ọwọ́ ọ̀tún ìbá ṣẹlẹ̀ sí, gbogbo 15 tó kù ó ní ìdí ẹ̀mọ́ tó rọ́ ti yege, ẹ̀mí ẹ ti wà lálùjọ náà. Ṣùgbọ́n ẹni tí márùn ta lákọ̀ọ́kọ́ yìí tí ò bá ṣẹlẹ̀ sí, òun ló máa jogún 15 tó kù. Ọlọ́run ti fún alápẹ̀rẹ̀ ká lè máa wò ó, ká lè máa rántí àdísì. Márùn ta lákọ̀ọ́kọ́ rèé tó jóore, márùn tẹ́lẹ̀kejì rèé tó jọwọ́ òsì, márùn tẹ́lẹ̀kẹta rèé tó jẹ́sẹ̀ ọ̀tún, márùn tẹ́lẹ̀kẹrin rèé tó jẹ́sẹ̀ òsì. Gbogbo ẹ̀ jẹ́ 15. Gbogbo 15 yìí, kọ́lọ́n má jẹ́ kó ṣẹlẹ̀ sí mi o, kọ́lọ́n má jẹ́ kó ṣẹlẹ̀ sẹ́bí mi, kó má ṣẹlẹ̀ sí gbogbo wa o, kó má ṣẹlẹ̀ sí gbogbo etí tó ń gbọ́ mi. Àmì ẹ̀kan ṣòrán o, àmójútó ní o. Mójútó ìrun kíkí rẹ, mójútó ìwà rẹ wíwù ẹ, mójútó ìṣe pẹ́pẹ́ fúrú rẹ, mójútó kíkó ẹbí mọ́ra. Ìwọ ìyàwó tó o bínú kẹ́rù kó lé ọkọ ẹ tó kọ́kọ́ sílẹ̀, ta ló fẹ́ fi tiẹ̀ jọ? Ó rọrùn fánàbí Muhammad sallam láti fẹ́ yàwó. Ànábì ò kọ ìyàwó sílẹ̀, sallallahu alaihi wasallam, kò kọ ìyàwó sílẹ̀. Ìwọ ọkọ tó ń jáwé fún ìyàwó kó fẹ́ kọ ìyàwó sílẹ̀, ta ló fẹ́ fi tiẹ̀ jọ? Àwọn bàbá wa láyé ìgbà tí wọ́n ń fìyàwó lẹ̀ sípò tí ìyàwó bá wà ní, wọn kì í léyàwó kò lé ọkọ. Tíyàwó bá pàpà kò lé ọkọ ẹ̀ lọ́dọ̀ àwọn bàbá wa, wọ́n á fi yàrá ìyàwó yẹn, wọ́n á fi sílẹ̀ títí di ọjọ́ tí ìyàwó yẹn bá ronú pìwàdà láti padà sílé ọkọ ẹ̀. Wọn kì í léyàwó jáde ńlé kọ́ wọ́n sọ pé òpin òpin ti dé. Ìwọ tó o bá kọ̀yàwó sílẹ̀, tó o bá wá yarí pé ó ti dópin o, ẹ̀ẹ́jọ parí mọ́ títí láéláé, rántí àdísì tó sọ àti àyà Kùránì tó sọ pé àtọkọ àtìyàwó wọ́n rọ̀gbọ̀kú lórí ibùsùn wọn ní àlìkíámọ̀ ní paradíìsì Ọlọ́run. Ìyàwó wo ló wá fẹ́ bá rọ̀gbọ̀kú nígbà tó ti kọ̀ sílẹ̀ ilé ayé, tíyàwó náà ti kọ̀ ẹ́ sílẹ̀ ilé ayé? Ànábì fẹ́yàwó ni, ànábì ò kọ̀yàwó sílẹ̀ o, sallallahu alaihi wasallam. Èyí ni àkórí nǹkan tá à ń sọ fún gbogbo ẹ̀yin lọ́kọláya. Ìbáà jẹ́ pé ẹ ti jà, tẹ́ ti kọra yín sílẹ̀, ẹ ṣàtúnṣe. Tí n bá kọ̀yàwó sílẹ̀ ní àsìkò tí mo wà yìí, tó bá gbà mí nímọ̀ràn wípé kí n lọ dọ̀bálẹ̀, kí n lọ bẹ̀ ìyàwó mi, kí n gbà padà, mo ṣetán láti bẹ̀bẹ̀, mo ṣetán láti gbà padà, nítorí àyà Kùránì yìí ni. Mo dẹ̀ ń gbìyànjú ẹ̀. Mi ò ní àkọsílẹ̀ ìyàwó tí mo kọ̀ sílẹ̀ ju ìyàwó tí ó kọ̀ mí sílẹ̀ lọ. Gbogbo ìyàwó tí n bá kọ̀ sílẹ̀ látara àdísì ìgbà ìmọ̀ ní, nígbà tí mo ti mọ̀ ni mo ti ń pè bùbù, ni mo ti ń fà wọ́n mọ́ra. Ìyàwó tó kọ̀ mí sílẹ̀, padà sílé mi o, yàrá yín wà ń bẹ̀ o, mi ò fi yàrá yín rẹ́ǹtì o. Báwọn bàbá wa ṣe ń ṣe rèé, nítorí ànábì fẹ́yàwó ni, ànábì ò kọ̀yàwó sílẹ̀ o. Èmi ti rí ìyàwó tí ó kò lé ọkọ ẹ̀, tí ọkọ ò dẹ̀ kọ̀ sílẹ̀, tí kò sí àáfà kankan Tó pe àwọn méjèèjì papọ̀ yìí pé yes, mo kọ ẹ̀yin gẹ́gẹ́ bí lọ́kọláya, tíyàwó yìí dẹ̀ kó gbogbo ẹrù tí ọkọ fi sílẹ̀ tó dẹ̀ kó lọ fẹ́ ọkọ mi. Plasma TV wà ń bẹ̀, generator wà ń bẹ̀, bẹ́ẹ̀dì wà ń bẹ̀, ọmọ tó wà ń bẹ̀, ó kó lọ fẹ́ ọkọ mi. Ẹ ṣàtúnṣe lórí irú ọ̀rọ̀ báyìí. Ìyàwó tó bá ṣerú ẹ̀, ẹni kó lọ ṣàtúnṣe lọ́dọ̀ ọkọ ẹ̀ o, nítorí àláìrà tá a gbọ́ yìí o. Kò síbi tá a fẹ́ yà sí o. Gbogbo nǹkan yìí Ọlọ́run ti dá mọ́ wa. Ọwọ́ ọ̀tún wa, ọwọ́ òsì wa, ẹsẹ̀ ọ̀tún wa, ẹsẹ̀ òsì wa, márùn-ún bẹ́ẹ̀ lọ́lọ́run náà máa fi ṣàánú wa o. Márùn-ún yìí, àánú ẹ̀ ó ti pa gbogbo 15 tó kù rẹ̀ o. Ṣùgbọ́n ẹni tí ò bá gba márùn-ún yìí nínú ẹgbàá ọ̀rọ̀ kò lè bọ́rí kò nínú 15 tó kù o. Kọ́lọ́n kó wọlé àánú ńlá rẹ̀, kọ́lọ́n kó ṣàánú wa o lórí ọ̀rọ̀ tí mo sọ yìí, àtèmi tí mo sọ, àti gbogbo etí tó ń gbọ́, àti gbogbo àwọn èèyàn tó ń wò ó, àti gbogbo àwọn tó fetí gbọ́. Kọ́lọ́n kó bá wa tà òsírí ẹ̀ kó yé wa. Ẹ wo ìtàn Sista Jẹ̀mílà tí mo sọ, ìyàwó kékeré ni nílé ọkọ, òun ló ràn gbogbo ọmọ ìyálé lọ́wọ́, tí ìyálé dẹ̀ sì yarí ipe láyé wọn ò ní fẹ́ yàwó lé òun. Tí ìyálé bá wá yarí ipe wọn ò ní fẹ́ yàwó lé òun, báwo ni gbogbo ìrànlọ́wọ́ yìí, báwo ló ṣe máa tẹ gbogbo àwọn ọmọ tí ìyálé bí lọ́wọ́, báwo ló ṣe máa tẹ̀ wọ́n lọ́wọ́? Bákan náà, ẹ jẹ́ ká fi ìtàn ànábì Yusufu táwọn ẹlẹ́sìn kejì ń pè ní Jósẹ́fù, ẹ jẹ́ ká fi ṣàríkọ́gbọ́n. Nígbà tí Jósẹ́fù lálàá, ó lóun rí àwọn ìràwọ̀ àti àwọn òṣùpá mẹ́sàn-án tí wọ́n ń forí balẹ̀, àwọn ìràwọ̀ mẹ́sàn-án tí wọ́n ń forí balẹ̀ fóṣùpá òun. Ẹ jọ̀ọ́, tí ìràwọ̀ Yusufu tí ò bá pé mẹ́sàn-án tó ń forí balẹ̀ fún, òṣùpá Yusufu gan ò ní ràn. Tàbá wá ní ìràwọ̀ mẹ́sàn-án ó fẹ́ forí balẹ̀ fún Yusuf, tàwa túmọ̀ ẹ̀ yí pé àwọn ẹ̀gbọ́n àtàbúrò tí Yusuf ní, àwọn ìràwọ̀ mẹ́sàn-án ẹ̀ tí Yusuf jẹ́ òṣùpá kẹwàá. Ẹ jọ̀ọ́, ṣóbìnrin kan ṣó ló máa bí ìràwọ̀ mẹ́sàn-án àti Yusuf tó ṣì kẹwàá? Bẹ́ẹ̀ kọ́, ìyàwó kan ṣo kọ́ ni Yusuf, bàbá Yusuf ní. Ìyàwó kan ṣo kọ́ ló bí ọmọ mẹ́wẹ̀ẹ̀wá, kódà kìí ṣe ọmọ 10, ọmọ 11 ni. Nítorí Joseph tún ní àbúrò kan tó ń pè ní Benjamin, tí wọ́n ń pè ní Benjamin. Àwọn òṣùpá àti ìràwọ̀ Yusufu kó tó lè rí òṣùpá tó fi di igbákejì ọba nílùú Misra, tó di igbákejì apàṣẹwàá, àwọn ìràwọ̀ mẹ́sàn-án wọ́n forí balẹ̀ fún ìyàwó kan ṣo. Wọn ò lè bí ọmọ 10 sí 11 fún bàbá Yusufu. Èyí ni kí a ṣe ní àmúmọ́ra gbogbo ẹni tẹ́ ẹ bá jẹ́ ìyálé nílé ọkọ yín. Ògo tọ́lọ́run fẹ́ gbé yọ, ó ń padà ń bọ̀ tẹ́yìn ò mọ̀, ṣùgbọ́n tó hàn sọ́lọ́run. Bóyá látara ìyàwó tí wọ́n fẹ́ lé yín, òun lógo ìṣe máa jáde. A rí àbúrò tó ń bú ẹ̀gbọ́n ẹ̀, tó ń gan tí ò ní àgbọ́yé ọ̀rọ̀ yìí, tó ń bú ẹ̀gbọ́n ẹ̀ ipò ń fowó kóbìnrin jọ, ó ń fowó kóbìnrin jọ, ó ń tẹ àwọn àbúrò ẹ̀ mọ́lẹ̀, ó ń fowó kóbìnrin jọ. Bóyá obìnrin tó ń kójọ yìí, bóyá inú ẹ̀ ló ti ìwọ gan ti máa là, bóyá inú ẹ̀ ni ìwọ gan ti máa ṣoríire, ṣùgbọ́n ò lágbọ̀ọ́yé ọ̀rọ̀ yìí. Ká gbàdúrà kọ́lọ́n fún wa ní àgbọ́yé ọ̀rọ̀ ẹ̀, kọ́lọ́n fún wa ní okun àti agbára tá a máa fi gbọ́. Pàdísì ẹ̀dẹ́ àlàyé ọ̀rọ̀ wa òun láti fà jáde yìí. Kọ́lọ́n kó ṣọ́ wa ń bẹ̀, kọ́lọ́n kó kọ́ wa mọ̀ ọ́ ṣe, ká sì tún máa tẹ̀síwájú Lọ́jọ́ iwájú.
Olùgbàlà ń bọ̀ wá o, ṣèdájọ́ ayé o. Èdùmàrè ń bọ̀ wá o, ṣèdájọ́ ayé o. Ọlọ́run ń bọ̀ wá o, ṣèdájọ́ ayé o. Olùgbàlà ń bọ̀ wá o, ṣèdájọ́ ayé o.
Aha! Ọ̀rọ̀ gbogbo àwàdà o, ọ̀rọ̀ gbogbo àwàdà o, ọ̀rọ̀ akérèkọ́rò yìí kọjá àwàdà o, ọ̀rọ̀ gbogbo àwàdà o, ọ̀rọ̀ gbogbo àwàdà, ọ̀rọ̀ akérèkọ́rò ó jẹ mí lógún, ọ̀rọ̀ akérèkọ́rò ó kọjá àwàdà. Akérèkọ́rò ìpara tó ti lágbájá ni, ìpara tó ti wà nílùú abínibí wa yìí láti ọdún 36 sẹ́yìn, 36 years ago, láti 1984 láti ń polongo akérèkọ́rò. Akérèkọ́rò ó kápá kòkòrò oríṣi 15, kòkòrò ara tó ń bọ́ èèyàn jà oríṣi 15. Mélòó ni mo pè é? 15. Ẹ farabalẹ̀ kẹ́ máa gbọ́ mi. Ifo kòkòrò ni, èélá kòkòrò ni, jomijomi kòkòrò ni, káyùn kòkòrò ni, gbinigbidi kòkòrò ni, ìṣáká kòkòrò ni, ìrorẹ́ kòkòrò ni, ìbótan kòkòrò ni, èéṣí kòkòrò ni, ajẹrun kòkòrò ni, ìṣáká kòkòrò ni, ìrorẹ́ kòkòrò ni, ẹgbẹ̀sì kòkòrò ni, àléfà àti ìbótan kòkòrò ni. Gbogbo ibi tí ìbótan bá múyàn, ẹ máa máa fi pabẹ̀ ni, ẹ máa rámọ́bẹ̀ léraléra. Ẹ gbọ́ mi, akérèkọ́rò kì í tàyàn lára o, akérèkọ́rò kì í bọ̀yàn láwọ̀ jẹ́, akérèkọ́rò kò kì í ṣe ìpara tí ẹ lè lò tí ẹ tún máa máa ṣe alábáwọ́nbáwọ́n mi káàkiri. Akérèkọ́rò ó jẹ́ ìpara tó la igbájá. Tẹ́ ẹ bá ti fi ń pa gbogbo àwọ̀ ara, àwọ̀ ara máa máa dán ni. Àwọn ifo, èélá àti ìbótan wọ́n ti kàn jọ̀gbọ̀n. Ẹ gbọ́, ifo lé sí ìyàwó kan lẹ́yìn ọrùn, tí ifo yìí ṣí pátápátá bí èrí. Ọkọ ìyàwó yìí kò fojú rí ìyàwó yìí o, àfi ọjọ́ tí ọkọ ò lọ síbi iṣẹ́ nídàjí, nítorí ìdájí lọkọ yìí ti máa ń jí lọ bí iṣẹ́. Èyí ló bí ọkọ yìí nínú, ló bá dẹ ẹrù ìyàwó ẹ̀ síta, ó bá lé ìyàwó yìí lọ́nà, òun ò fẹ́ mọ́. Ẹ gbọ́ mi, ìyàwó yìí bá pàdé àwọn alágbàtà akérèkọ́rò lọ́nà, ọkùnrin kúkúrú tó máa ń ti kẹ̀kẹ́ yẹn, ó pàdé ẹ̀ lọ́nà. Ibẹ̀ ló ti ra ìpara akérèkọ́rò lọ́wọ́ ọkùnrin kúkúrú yìí o. Èyí tí ìyàwó yìí wá lò láàrin ìjọ 3, ọkọ yìí ó bẹ̀rẹ̀ sí ní bẹ ìyàwó yìí padà ní o, tó wá ń rán àwọn èèyàn tó wá ń dọ̀bálẹ̀, tó wá ń bẹ ìyàwó yìí. Ó máa fẹ́ ìyàwó ẹ̀ padà láàrin ìjọ kẹta o. Èèyàn 10 ló rán wá bẹ̀ kí wọ́n kó tó gba ìyàwó ẹ̀ padà. Èyí ò kì í ṣe ọ̀rọ̀ àwàdà. Ọ̀rọ̀ ohun tí mo fojú ara mi rí ni ọ̀rọ̀ ohun tó ṣẹlẹ̀ ni. Ọ̀rọ̀ kàǹkà tí ń kagún láyà òun ni ọ̀rọ̀ yìí o. Arákùnrin gbáyàwó ẹ̀ padà o lọ́wọ́ ìpara akérèkọ́rò. Gbogbo ohun tó bá jọmọ́ kòkòrò ara, ẹ máa fi pa. Ifo, ẹ fi pa gbogbo ibi tí ifo wà lára. Tí ifo bá múyàn, tí ifo bá kàǹkà tán, ifo máa dẹ́ fìtìfìtì sí gbogbo ara ni. Àwọn ifo alágídí, àwọn ifo tó ti ya bó rán, àwọn ifo tó jẹ́ pé tẹ́ bá fi pa, gbogbo àwọ̀ ara máa máa ṣí pátápátá ni. Ẹ gbìyànjú kẹ́ ní akérèkọ́rò lọ́wọ́, kì í tààyàn. Ẹ fi ra gbogbo ibi tí ifo bá wà lára, àwọ̀ yìí máa máa dán ni bí ọ̀pá wòlíì. Ifo kòkòrò ni, èéṣí kòkòrò ni, ajẹrun kòkòrò ni, ìṣáká kòkòrò ni, ìrorẹ́ kòkòrò ni, jomijomi kòkòrò ni, jomijomi káyùn. Òun làwọn Haúsá ń pè ní chinruwa, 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 chinruwa sai ya tafi, cin ruwa ya yi gudu. In ka je gida ku gaya musu, ni na gani da ido na biyu, mutum wani ya kore matansa saboda mai jero.
Maitero ya faɗi bayanki ya kore shi dan buro ba maitero. A shafa waje maitero, maitero ya yi gudu. A shafa waje kaikai, kaikai ya yi kase. A shafa wajen tasbi, tasbi sai ya mutu. Ko yaro kankane ko baba mutumu, a shafa kulukulu, duka kurajen jiki sai ya mutu. Gbogbo kòkòrò ara wọ́n ti jẹ gbèsè, wọ́n ti dáràn, ó ti lọ. Inanum nyene kun, inanum nyene kun, bọ̀bọ̀ yibo, inanum nyene kun. Nka bụ ọgwụ kụrọkụrọ, nka ọgwụ lakpalakpa, nka bụ ọgwụ ọkọ junction, nka ọgwụ dandruff, ọgwụ dandruff, ọgwụ ọkọ junction, ọgọ junction ọ ga-agba ọsọ, ọkọ junction ọ ga-agba ọsọ. Nsacha arụ arọ bụ eye Pretty Way Sulfur, ọ dị mma, ọ dị mma. Nsacha arụ arọ bụ eye, arọ bụ eye krọkrọ krọkrọ, rashes krọkrọ, ọkọ junction krọkrọ, ringworm krọkrọ, eczema krọkrọ, dandruff, nsacha arụ arọ bụ eye Pretty Way, ọ dị mma, ọ dị mma. Ẹ máa fi pa gbogbo tí kòkòrò bá wà, gbogbo ibi tí kòkòrò yẹn bá wà, ẹ fi pa bẹ̀. Ẹ lo akérèkọrò, ẹ ròyìn iṣẹ́ ìfẹ́ lómi. Tí ẹ bá ti ń bọ̀ ní gbogbo ọ̀nà, òun ló gbà wá nílùú Èkó láti jáde sí Ìdúmọ̀tà. Ẹ gba ibi àgbo táwà, ẹ gbàbẹ̀ wọlé sí Horo Oníkọ́hún. Ẹ béèrè lọ́wọ́ gbogbo àwọn alátẹ Horo Oníkọ́hún yẹn ipe ẹ̀ ń lọ sí ṣọ́ọ̀bù Pásítọ̀ Kúnlé, Pásítọ̀ Kúnlé ní nọ́mbà 73 ní Dòsùnmú. Ẹ ti rí Pásítọ̀ Kúnlé, ọkùnrin ọ̀gágun nìyẹn. Ẹ bẹ fẹ́ ra kérékòrò 100 carton, 200 carton, 50 carton, ẹ ríra lọ́dọ̀ Pásítọ̀ Kúnlé. Owó bíntín ni Pásítọ̀ Kúnlé máa tà fún yín o, kò kí ń fowó lé o. Tẹ́ ẹ bá wá fẹ́, tẹ́ fẹ́ kó ní yanturu, ẹ máa bọ̀ nílé iṣẹ́ akérèkọ́rò gangan. Alágbàtà wa, distributor wa, main distributor akérèkọ́rò òní Pásítọ̀ Kúnlé o. Tẹ́ ẹ bá wá ń fẹ́ di alágbàtà wa nílùú míì yàtọ̀ sí Ìdúmọ̀tà lẹ́kọ̀ọ́ tá a ti ní Pásítọ̀ Kúnlé, ẹ wá kàn sí wa. Ẹ máa bọ̀ ní Àjàsá, ẹ máa bọ̀ ní Command ní Àjàsá ọjà. Gbogbo ọ̀nà lẹ́lẹ̀ gbàdé ìlú Èkó lóṣòdì. Ẹ wọ mọ́tò BRT kẹ́nẹ́ lọ sí Command, ẹ bọ́lẹ̀ ní Àjàsá ọjà. Tẹ́ ẹ bá ti bọ́lẹ̀ ní Àjàsá ọjà, ẹ rí fọganáísà ní Àjàsá ọjà. Ẹ béèrè lọ́wọ́ fọganáísà yẹn ipẹ́ ẹ lọ sílé Akérèkọ́rò, àmú ìdílé Akérèkọ́rò. Ẹ wá kó lógúnlógún, ẹ wá kó lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ wá kó ní kátàn ní kántàn, ẹ wá kó ní bọ́ńdù bọ́ńdù, ẹ wá kó ní bọ́ńdù bọ́ńdù nílé iṣẹ́ Akérèkọ́rò ní Àjàsá ọjà, níbi tí ẹ ti máa kó ní yanturu. A máa kó fún yín o. Ẹ pàdé àwọn tó ń tà lẹ́yọ, ẹ dẹ̀ pàdé àwọn tó ń tà ní páálípáálí, ẹ pàdé wọn nílé iṣẹ́ Akérèkọ́rò, ó wà níbẹ̀. Ẹ láti pè wá, ẹ pè wá sórí WhatsApp number wa, ẹ bá wa ṣe video chat, ẹ bá wa ṣe video call. Ẹ pè wá sí 08023604212. Ẹ gbọ́ lẹ́ẹ̀kan sí, 08023604212. Ẹ tún rí wa lórí WhatsApp. WhatsApp number wa òun la pè síta yẹn. Ẹ ṣeun gangan.
Ti rí gbọ́ nìyẹn o. At the same time, ẹ̀ẹ́dẹ̀ ti dá mọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ bá délé kẹ́ ẹ ròyìn, bẹ́ẹ̀ bá délé kẹ́ ẹ ṣàlàyé. Akérèkọ́rò nìyẹn, kò ṣeé má ní ògòǹgò bí àgbà àjókòó tàgbà má ṣe ránṣẹ́ ọ̀bọ ṣòkòtò fẹ́nu ẹ̀ sókè, ó ti wọ̀lú. Akérèkọ́rò awọ̀ kìlú mọ̀, ó tójọ́ mẹ́ta ọjọ́ kan.